Ẹ jẹ́ n wọnú. Ṣé ti rí? Ṣé rí? Ẹ ti rí inú freezer mi? Ẹ kí leléyìí? Ó dà pé turkey leléyìí, turkey leléyìí. Ẹ àwọn ẹran rèé. Ok, àwọn ọbẹ̀ rèé, àwọn chicken rèé, gbogbo ẹ̀, ẹja oríṣiríṣi. Ẹ kí ni ẹja ò bá jẹ́? Àwọn chicken lélẹ̀, àwọn turkey lélẹ̀. Ẹ ẹja ló wà ní fridge yẹn. Ẹ ló wà ní freezer jàre. Làwọn kan lẹ́yìn kan ẹ wọ́n fẹ́ máa manage. Kò tọ́ síbẹ̀ o, kò tọ́ síbẹ̀ o. Ṣé ti rí? Àwọn ẹja ló wà ń bẹ̀ yẹn. Ẹ lẹ́yìn kan wá ẹrú Nàìjíríà. Ẹ fẹ́ bá Nàìjíríà kú. Ká pín Yorùbá, ká pín Nàìjíríà. Nígbà tá a pín Nàìjíríà, ṣáyé yín ti dáa? Ṣáyé ẹ ti dáa? Ìwọ tó ń sọ pé ẹ Nàìjíríà will be better one day, nígbà tí àtìgbà tó wọ́n ti exist, kí Nàìjíríà ti ṣe fún ẹ láǹfààní? Ọmọ Yorùbá, ha, nǹkan ti ṣe wá. Kí ni mo sọ? Nǹkan ti ṣe ọmọ Yorùbá. Ẹ máa play fídíò kan fún yín sìn, ẹ kẹ́ mọ̀ pé nǹkan ti ṣe ọmọ Yorùbá. Nàìjíríà tẹ́ ẹ̀ wá fẹ́ pín yẹn, ṣé ó dìgbà tó bá báyé everybody jẹ́ pátápátá kẹ́ tó mọ̀ pé ó yẹ ká pín Nàìjíríà? Tó o bá rí fídíò ìjọba mi, pín fídíò yìí, jẹ́ kí gbogbo èèyàn rí, jẹ́ kí gbogbo èèyàn rí fídíò yìí, kí gbogbo ọmọ Yorùbá rí fídíò yìí, kí iye yín kó ṣí, kí ọpọlọ yín kó là. Tá a bá rí ibi tó ti kó orí yín sí, kó orí yín kó jáde ńbẹ̀, kẹ́ má kú sínú ìyà. Ọlọ́run ò dá yín fún ìyà o.
Báwo ló ṣe máa jẹ́ kí wọ́n lọ gé ẹja fún ẹ ní ńláńláńláńlá? Ṣé ọmọ iye tí Titus kan sọ ń sìn yìí wà lọ gé ẹja ńláńlá ní láyé Tinubu? Òjò bá ṣe ṣe rè á ṣe ṣẹja wa lélẹ̀, ṣé lè ṣe pín báyìí wọ lọ́hùn?
Ó yẹ kó ṣe pín.
Ó máa pín ẹ̀fà by force, ó tiẹ̀ máa pín, á fọwọ́ là méjì ni.
Ó yẹ kí gbogbo ẹja yẹn wọ bíi 25.
25.
Ẹ wọ́n ń tẹja Titus kékeré 1,500.
1,500. Mélòó lẹja téèyàn máa gègé wèrè á máa ní ìjìyàn, èèyàn méjì ló máa pínlẹ̀.
Ok.
Ǹjẹ́ dáadáa.
Ẹ̀jẹ̀ yẹ kó lè tó 3 days kó tó tán.
Ọjọ́ 3 la máa fi jẹ́. Èèyàn kò gbúdọ̀ mẹ́ja méjì, ẹyẹ kọ̀ọ̀kan ní kẹ́ ya máa mú o, ẹyọ kọ̀ọ̀kan ẹja ní kẹ́ máa mú o. Wọ́n ṣe gbogbo èèyàn náà ló ń jẹ Titus mọ̀, téèyàn ti wá rówó ra Titus kan, wọ́n wá ń gé nígé wèrè fún yàn.
Wọ́n ń gé ńláńlá.
Ǹjẹ́ ká fìrù ilé ẹrù.
Ẹgé lẹ́yọ̀kan sí.
No, ó ti tó, já fílẹ̀, ó ti dà. Orí ń sìn yìí, òun nìyẹn yẹn ń kà. Ọmọ tó bá wá síbi pot, tó bá mú ẹjọ́ orí burúkú nínú pot, yèpè ló máa gbà. Nígbà pé lè tóbi, daddy yín ni ó jẹ́lé, daddy yín ni kẹfẹ́ ní lè tóbi. Yẹn ń kà: 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13. Wàtàbúrò ẹ̀ ní kẹjọ pélé, 14, 15, 16. Ṣó pé báyìí?
Ó dà pé 18 ni, ó yà kọ́wọ́ 25. Ó sì máa tọ́jú.
Ẹ̀ ń ṣáàjà máa ní jẹ ọjọ́ 3 jẹ ní ká fi jẹ́ ọmọ kọ̀ọ̀kan ẹja kan yìí, èèyàn méjì ní kò pín, kò ju yẹn lọ.
Ẹ kẹ́ mọ̀ pé nǹkan ti ṣe ọmọ Yorùbá. Nàìjíríà tẹ́ ẹ̀ wá fẹ́ pín yẹn, ṣé ó dìgbà tó bá báyé everybody jẹ́ pátápátá kẹ́ tó mọ̀ pé ó yẹ ká pín Nàìjíríà? Torí tá a máa ń sọ pé ká pín Nàìjíríà, ká pín Nàìjíríà, kí Yorùbá dá wà, ká lè manage resources tá a ní. Ọ̀pọ̀lọpọ̀ yín kò kí ń yé yín. Ọ̀pọ̀lọpọ̀ yín gan máa sọ pé ẹ̀rù ń bà yín, ẹ tí Nàìjíríà bá pín, kí lè máa jẹ? Kí lẹ̀ ń jẹ ń sìn? Kí lẹ̀ ń jẹ ìgbà tí Nàìjíríà ò pín látọdún bíi 20 ọdún sẹ́yìn? Kí lẹ̀ ń jẹ? Kí lẹ̀ ń jẹ? Ṣé kò ṣe pé ẹ̀ ń ṣiṣẹ́ bí ẹni ẹ̀ ń jẹjẹ ìlérí ni? Ẹ pera yín lọ́mọ Yorùbá. Gbogbo àlùmọ́nì wà lórí ilẹ̀ wa, bọ̀ òfin Nàìjíríà ó fòfin dè yín láti má rí lò. Àwọn tẹ́ tún wáyàn gẹ́gẹ́ bí olórí yín náà, àwọn náà tún ń ṣàpapín láàrin ara wọn torí pé òfin Nàìjíríà fàyè gbà wọ́n. Àwa ní ká pín Nàìjíríà, ká ní Yorùbá nation. Ọ̀pọ̀lọpọ̀ yín kò yé yín. Mo fídíò tí mo wá ń rí nsìn, mo wá róbìnrin yẹn, ó wá fẹ́ pín ẹja kan, ẹja Titus ẹyẹ kan, ó fẹ́ pín sí ọ̀nà 25. Ó fẹ́ fi ẹja Titus kan, ó fẹ́ fi gé 25. Ọkọ̀ mo tún rí ẹ, daddy wa ló máa jẹ eléyìí torí pé yẹn ó tóbi díẹ̀, ó tóbi kékeré báyìí. Eléyìí ó tóbi díẹ̀ yẹn gan, mi gbọ́dọ̀ fọmọ mi jẹ níbí báyìí. Ẹ́ kékeré tán sọ pé daddy wa ló máa jẹ yẹn tán pọ́nlé yẹn, ọmọ mi ò gbọ́dọ̀ sọ pé ẹ òun ti jẹ yẹn kó lóun jẹja. Ẹ kí ni ẹja ò bá jẹ́? Kí ló yẹ ká ja jẹ́ tí ìlú bá wà òkè, tí ìlú bá dáa?
Èlò náà ń tẹ, èlò ni ẹja bá jẹ? Ẹni tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ lójú méjèèjì, tó dẹ̀ ń rówó gbà lójú méjèèjì, èlò ló fẹ́ fi rẹja? Bọ̀ ìjọba wọn jẹ́ kówó wà ń lù ú, wọn jẹ́ kíṣẹ́ wà ń lù ú, kò sí iná ń lù ú, ọ̀nà ò dáa. To crown it all, insecurity wà ń lù ú. Ẹ fẹ́ kú, ẹ fẹ́ kí ebi pa yín, ebi dẹ̀ ń pa yín nílọ́po ìlọ́po nísìn. Èlò ni èlò náà bá máa tẹja tó yẹ kí géńdé Ọlọ́run, kí ọmọ èèyàn kó lè afford láti ra ẹja? Èlò one, okay, 1,500, káàtó wá sí 1,500 náà ń tà á. Ṣé ẹni tó máa ń ṣiṣẹ́, tó ń gba bí owó tó wọ equivalent bí ₦1 million, ṣé ó máa lóun lè rẹja nú ẹ̀ ni? Ṣé wọn ò ní rẹja kan rẹran? Wọ́n á rẹran, wọ́n á ṣe ẹja, wọ́n á ṣe ẹran sínú ọbẹ̀ kan náà. Ṣèbí báwọn ṣe bá ṣe ń live nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Ṣé bẹ́ẹ̀ náà nìkan bẹ́ẹ̀ nìkan bàjẹ́ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ẹ́ tí gbogbo yín wá, ẹ wá ń ṣe, ẹ ṣáà wá manage, ẹ wá manage, ẹ wá ń forí tì, ẹ ń forí tì, instead kí gbogbo wa kájọ fọwọ́sowọ́pọ̀ pé ìyà yìí ti tó, ká dìde, ká kọ̀ fún ìjọba. Gbogbo wa, everybody wá ń ṣílẹ̀ tó wù wọ́n, ń ṣílẹ̀ tó wù wọ́n. Èló náà ń tẹja? Èló náà ń tẹja? Èló ni èló ẹja àbẹ́ràn ìbàjẹ́ tó fi jẹ́ pé odidi bá lè nílẹ̀ Yorùbá ò lè jẹ, kò ní lè dá jẹja? Nígbà tó bá jẹ́ bá lè lé tó fẹ́ pé ẹja wá jẹ́ problem, definitely oúnjẹ yín kò ní pè. Definitely ẹ̀ ní lè jẹun, ẹ̀ ní lè jẹ bó ṣe yẹ kẹ́ jẹun. Èló ni jẹun wo? Ẹ jẹun wo nù. Ṣé ti rí? Ṣé ẹ ti rí nu freezer mi? Ẹ kí leléyìí? Ó dà pé turkey leléyìí, turkey leléyìí. Ẹ àwọn ẹran rèé, ok, àwọn ọbẹ̀ rèé, àwọn chicken rèé, gbogbo ẹja oríṣiríṣi. Ẹ kí ni ẹja ò bá jẹ́? Àwọn chicken lélẹ̀, àwọn turkey lélẹ̀. Ẹ ẹja ló wà ní fíríjì yẹn. Ẹ ló wà ní freezer jàre. Làwọn kan lẹ́yìn kan ẹ wọ́n fẹ́ máa manage. Kò tọ́ síbẹ̀ o, kò tọ́ síbẹ̀ o. Ṣé ti rí? Àwọn ẹja ló wà ń bẹ̀ yẹn. Ẹ lẹ́yìn kan wá ẹrú Nàìjíríà. Ẹ fẹ́ bá Nàìjíríà kú. Tó dìgbà tí Nàìjíríà bá pa yín, tó pa yín mọ́ gbogbo àrà tó wà nù yín, kẹ́ tó mọ̀ pé Nàìjíríà ò lè work fún yín ni. Láti ìgbà tí Nàìjíríà tí ó ti ń exist, kò tí ì ṣàǹfààní fún ọmọ Yorùbá kankan rí. Nàìjíríà ò tí ì ṣàǹfààní fún ọmọ Yorùbá pé àwọn aráàlú o, wọ́n ń jàǹfààní ìjọba. Nàìjíríà ò tí ì ṣàǹfààní fún wọn rí. Kò ń ṣe ọmọ Yorùbá nìkan o, kò ṣàǹfààní fún àwọn aráàlú. Ẹ̀ ń lo òfin tó jẹ́ pé òfin tí ò lè mú ìlú kọ̀ọ̀kan lọ síwájú láyé ní Nàìjíríà ń lò. Òfin yẹn kò tún wá ṣe pé àwọn èèyàn ló kọ́, àwọn mílítì ló gbélé yín lórí. Ẹ̀dẹ̀ ń lo bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ rò pé àsìkò ti tó láti kọ́. Àwa ní àwa kan wá ń pariwo pé jẹ́ ká pín Nàìjíríà, jẹ́ ká pín Nàìjíríà, jẹ́ ká pín Nàìjíríà. Ẹ rò pé bí ebi ló ń pa wá ta fi ń sọ ni? À ń wo ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ni, à ń wo ọjọ́ ọ̀la wa ni, à ń wo ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ni. Ọjọ́ ọ̀la là ń wò, kò ń ṣe pé bóyá ebi nǹkan téèyàn máa jẹ lénìí ló yẹ kéèyàn máa pariwo. Ṣé ẹ rò pé gbogbo àwọn olóyè Sunday Igboho yẹn, àwọn Kóìkì tó ń pariwo, àwọn Yèyé Dára tó ń pariwo, ẹ rò pé nǹkan tó máa jẹ ní problem wọn ni? Ẹlòmíín inú wọn ní ju nǹkan tí mo fi hàn yín yẹn, wọ́n nínú ilé wọn lọ, wọ́n ní ilé jù mí lọ. Wọ́n ní ilé ju àwa lọ. Síbẹ̀ wọn náà ń pariwo pé kí á jẹ́ ká pín Nàìjíríà kí àlàáfíà lè jọba. Ṣé bọ́n ṣe ń gbé àwọn èèyàn pa ókè láti ìgbà tó ti ń pa àwọn èèyàn sìn, ọ̀ pásítọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn sọ̀rọ̀. Ẹnu gbà tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọba ń sìn, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ táwọn kan ṣe ń sọ̀rọ̀, táwọn pásítọ̀ kan náà ń ṣèpàdé, àwọn ọba kan ń ṣèpàdé. Ó ṣe jẹ́ bá pé tí ò bá ti máa kàn yín, kó máa kàn ẹni tó kàn yín, ẹ̀ kì í sọ̀rọ̀. Èmi dẹ̀ ti máa ń sọ tipẹ́tipẹ́ tipẹ́ wípé ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní wọnú ààfin lọ gbé ọba, ṣé kò sọ wọ́n máa ṣẹlẹ̀ báyìí? Mo máa ń sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àfàìmọ̀ kó bá jẹ́ pé ó máa padà máa fi ọba ẹ̀mí, wọ́n á fi Fúlàní replace ọba ẹ̀mí, wọ́n á fi emir, wọ́n á padà fi replace ọba ẹ̀mí láàfin ẹ̀. Ṣé kò ti fẹ́ máa ṣẹlẹ̀ báyìí sí? Àwọn tó bá ń tẹ̀lé mi dáadáa, wọ́n á ti rí fídíò tí mo ṣe dáadáa sẹ́yìn sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Náà nísìnyí báyìí, wọ́n ti ń wọnú ààfin lọ gbé ọba, wọ́n ti ń pa ọba máàfin, wọ́n ń kidnap olórí, wọ́n ń gbé àwọn ọmọ ọba. Ìgbà yẹn lẹ́sẹ̀ wàá mọ̀ lọ́rùn pé à ó dà ń pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti wá dójú ẹ̀ lóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ yìí wọ́n ń pe Sunday Igboho ẹ̀ kó wá kí Sunday Igboho wá gbà yín. Sunday Igboho tó bá tó, kódà tí bàbá yẹn bá lóun fẹ́ ṣe anything, àwa yé gan á bu. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá yìí, àá padà sọ pé títí yín pọ̀ sà, because you people always prefer to learn the hard way.
Tó bá yẹ pé láti bí ọdún 3, 4, 5 tá ti ń pariwo pé ká jẹ́ ká pín Nàìjíríà lọ́pọ̀lọpọ̀ yín ti gbọ́, tá a sọ fún yín pé kò sí president tẹ́ lè fi ṣe, kò sí anybody tẹ́ lè fi jẹ president Nàìjíríà tẹ́ ẹ̀ bá ti kọ́kọ́ sọ pé ẹ fẹ́ yọjú, ẹ fẹ́ change òfin tá à ń lò, ká dẹ̀ change bó jẹ́ pé a máa padà sí regional government ni. Tí ó bá ti sí yẹn, àbí pé ẹ pín Nàìjíríà pátápátá, life yín ò lè lọ síwájú. Ṣe bá sọ láti gbà yẹn, ṣé ọ̀pọ̀lọpọ̀ yín dá wa lóhùn ni? Ṣe bó làjọ ń wò ń sìn? Gbogbo ariwo tẹ wá ń pa ń sìn, tọ́pọ̀lọpọ̀ yín pa ń sìn, àtàwọn tó support Tinubu tẹ́lẹ̀, àtàwọn tó support Tinubu, gbogbo ariwo tọ́pọ̀lọpọ̀ yín pa ń sìn pé ebi ń pa, ebi ń pa yín, wàhálà wà ń tà yìí, gbogbo ariwo yẹn, tó bá tún padà di next 2027, táwọn tún máa ṣe another election, àwọn tẹ́ ń complain nípa ẹ̀sìn, wọ́n á tún wà kọ́kọ́ tó máa fi repackage ara wọn àtàwọn fi tù yín lójú. Àbí tó bá di 2031 or so or there about, wọ́n á tún lọ rebrand ẹnìkan láàárín àwọn olè wọn, wọ́n á tún jẹ́ kí yẹn máa ṣe dáadáa díẹ̀ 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 ńsìn kó tó dìgbà yẹn. So tó bá dìgbà yẹn, ẹ ti ní interest yẹn lọ́kàn, gẹ́gẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ ṣe ní interest Peter Obi lọ́kàn nígbà tí wọ́n ń ṣe election kọjá, with the hope pé Peter Obi náà ó máa tún Nàìjíríà ṣe. Ẹ máa tanra yín. Tó bá dí ojú ẹ̀, tó bá dí ojú ẹ̀, tó bá dí ojú ẹ̀, fúnra yín lè máa bẹ̀rẹ̀ kẹjá ká pín Nàìjíríà. Ṣe bí mo rí pé àwọn Haúsá kan, mo rí máa fídíò kan láìpẹ́ yìí tí mẹ́rin Haúsá kan tó sọ pé àwọn fẹ́ kí Nàìjíríà, àwọn ò fẹ́ bá Nàìjíríà ṣe mọ́, òun fẹ́ bá Nàìjíríà ṣe mọ́. Àwọn Haúsá, àwọn náà sọ pé àwọn fẹ́ kí Nàìjíríà pín. Tó bá dójú ẹ̀sẹ̀, ṣe nígbà tán ti rí i pé wọ́n ti ń pa àwọn nípakúpa, péjọba ò dáàbòbò àwọn, ló jẹ́ kó sọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn náà bá wà as a country, àwọn máa lè fi òfin, wọ́n á ní òfin táwọn máa lè fi táwọn máa fi combat insecurity. Àwọn á lè ní agbára láti sọ pé irú ọlọ́pàá báyìí la fẹ́, irú kan báyìí la fẹ́. Community police báyìí sìn, ó yẹ ká ti nílẹ̀ Yorùbá, ó yẹ ká ti máa ní regional police, community police, but do we have them? Ṣé ìjọba empower àwọn tá a bá ní wọn? Ẹ tásìkò bá tó, gbogbo wa la máa padà sọ̀rọ̀ sókè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé Nàìjíríà yẹn, mo rí Aisha Yusuf àti Sowore, àwọn náà wọ́n ṣe interview kan níjọ́ wo nìyẹn. Wọ́n ní ibi tí Nàìjíríà dé sí yìí o, there's no, kò sí nǹkan tó ń pè ní president Nàìjíríà, kò sí nǹkan tó ń pè ní president, meaning that Nigeria is just there. Kò sẹ́ni tó ń control Nàìjíríà. Àbí ká sọ pé àwọn tó ń control Nàìjíríà, wọ́n wà nísàlẹ̀ lábẹ́ omi. Ẹ̀dẹ̀ wá ń wò, ẹ̀dẹ̀ wá ń wò, nǹkan dẹ̀ wá bàjẹ́ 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 tó tó báyìí. Àti gba EndSARS yẹn ló yẹ kọ́pọ̀lọpọ̀ ti padà, wọ́n yẹ kọ́ àwọn tó ti padà dìde wípé gbogbo bó ṣe ń lọ yìí, àwọn ò fẹ́ mọ́. Síbẹ̀ ẹ wò pé ẹ tó bá dijọ́ kan, ó sì máa da, Nàìjíríà sì máa da, Nàìjíríà sì máa da. Kẹ́ ẹ tó dá kí ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sọ̀rọ̀ lẹ́nìí kan tó bí wa náà tó sọ pé Nàìjíríà máa da, agbọ́njú bá àwọn ọ̀rọ̀ yẹn lẹ́nu àwọn parents wa ni. Àṣé Nàìjíríà kò tí ì bàjẹ́ ńgbà yẹn, àṣé Nàìjíríà ò tí ì bàjẹ́ ńgbà yẹn. Ẹ wò ó, di pé kí family kan kan máa pín ẹja Titus kan, kan máa pín ẹja Titus kan sọ́nà 25, kan lè bóyá kan lè jẹ fún ọjọ́ 2 àbọ̀jọ́ 3. Àwọn tàwọn eléyìí kan tún da tán, wọ́n yìí rówó ra one five, àwọn kan ò tiẹ̀ ní rówó rà rárá. Ibi tán bá yẹ ẹ̀yin ọmọ Yorùbá jẹ́ dé nìyẹn. And you keep watching, we keep watching, we keep watching, bí ẹni pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹlòmíì, ọmọ ò lè lọ sí school mọ́ sìn. Sáyé lọ bá ẹlòmíì pé jọ sáyé yá mi ní ₦5,000 mẹ́rin, kó ní ó yá gbà. And you think all is well with you. Àwọn aṣọ pé ká pín Yorùbá, ká pín Nàìjíríà. Nígbà tá a pín Nàìjíríà, ṣáyé yín ti dáa? Ṣáyé ẹ̀ ti dáa? Ìwọ tó ń sọ pé ẹ ẹ Nàìjíríà will be better one day, nígbà tí àtìgbà tó wọ́n ti exist, kí Nàìjíríà ti ṣe fún ẹ láǹfààní? Oore wo ni Nàìjíríà ti ṣe fún ẹ? Àwọn ìlú tá a mọ̀ láyé, tá a mọ̀ láyé, gbogbo ọmọ tó bá bí sínú ìlú yẹn, gbogbo ọmọ tó bá bí sínú ìlú wọn, gbogbo wọn náà máa ń gba benefit lọ́wọ́ ìjọba. Pẹ̀lú àwọn ìlú tá à ń sọ yìí, wọn ní resources nílùú wọn o. Ìlú tó bá ní resources wọn kò ní resources tó Nàìjíríà, kò ní resources tó Nàìjíríà. And all of you are not thinking like that. Ẹ máa believe pé Ọlọ́run ló máa sọ̀kalẹ̀ tó máa fún yín lówó, àbí? Torí ọ̀pọ̀lọpọ̀ yín bí kẹ́ máa gbàdúrà, "Olúwa ṣèyanu, Olúwa ṣèyanu, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe." Ọlọ́run ò ní ṣèyanu kankan táwọn tẹ́ bá ti mú àwọn olórí yín accountable. Ọlọ́run ò ní ṣe nǹkan kan tẹ́ bá ti mú àwọn olórí yín accountable. Tásìkò bá wá tó, ẹ́ tásìkò bá tó, fúnra yín lè máa pariwo síta, tẹ́ máa jà fún òmìnira yín. Mo rí yín ná, ẹ ṣé, ó dàbọ̀.